Kí pásítọ̀ kó bá sùn lórí table. I'm an interpreter to a CAC church here in Ìbàdàn. Present Ìbàdàn mo wà. Ìgbà tí mò ń ta, mo dẹ̀ jẹ́ èèyàn tó Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa lálàá, tí máa lálàá nǹkan tí bá sọ fún ẹ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Mo bá sọ ẹ pé ó máa bá fẹ́ gba mọ́tò fún mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Mo rò pé gómìnà kan lórí Ogun State nígbà yẹn, ó ṣàrà mọ́tò yẹn, ó kọ́ mọ̀. Bí bàbá ṣe sọ pé irinṣẹ́ ni mí nìyẹn nínú ìjọ. Irinṣẹ́ ni mí nínú ìjọ. Bàbá yóò dẹ̀ gbóyìnbó dáadáa. The next thing ni, "My baby, how can we see?" Mo wá fi sí condition. Mọ́tò tíyàwó ẹ̀ ń lò ni mo fẹ́ máa lò, ilé tíyàwó ẹ̀ ń gbé mo fẹ́ máa gbé.
Kí lorúkọ pásítọ̀ náà, ìyá mi?
Ta?
Kí lorúkọ ẹ̀?
Ah, Jọlá Jésù ló ń pè, Chariot of Fire nìbàdàn.
Ẹ máa sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ni.
So mo ṣáà fi wọ́n sí condition, but to cut the story short, ẹ̀mí ẹ̀ ò gbé. Ó dẹ̀ ti di pé ó dà pé eléyìí ò ní nǹkan ṣe tẹ̀bálẹ̀ tí ò bá èmi dẹ̀ mi rẹ́dì láti pariwo lé lórí ńgbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé tí mi bá ti lọ sí chọ́ọ̀chì ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n suspend bí oore ọ̀fẹ́ fún mi láti ká dára mi. Bí mo yẹ stop nìyẹn tí mi ò lọ lọ́sẹ̀ 2. Àwọn workers meeting, wọ́n bá suspend mi, mo yẹ fìjọ wọ́n lẹ̀ nìyẹn. But wọn ò mọ reasons mo later làṣírí ṣe wá tún pé àti kwaya àti ọmọ ọjọ́ àti ìyá àgbẹ̀bí, gbogbo wọn ni bàbá ti fọ́ lẹ́nu lọ. I even know the sister then tó máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi nídìí ẹni ó tó máa fẹ́ sàn dá mẹ́wàá, ó ní ìdí lòun fi máa ń sàn dá mẹ́wàá fún bàbá.
Ẹ ṣé wọ́n máa ń fi owó yẹn, wọ́n á lọ owó yẹn mọ́ gbànú, bàbá máa wá tú ni àbí báwo?
Daddy kò lọ mọ́ gbà náà, bàbá á fún lẹ́pọ̀n ní o. Yóò bá sùn Daddy,
Ẹni pé?
Ẹni pé
á bá sùn ní àkó fún ní kóbakóba.
Bìrì ní ìdíṣẹ́ wà ń bí.
Ẹni pé èyí kọ́ mi, ó dà pé ṣé lè kọ́ gbá mi létí, wọ́n gbá mi létí nínú brain.
Ṣẹ́rí tó bá fún lady yẹn jẹ tán, lady á máa fún ẹ mọ̀ pé mi àmì tún make up, mo ń ṣe make up, mo ń ṣe lashes, mo ń ṣe pedicure. Lady àwọn girls máa pọ̀ lọ́dọ̀ mi, àwọn máa ṣàlàyé.
Ah, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ah, ẹ jọ̀ọ́, mummy Kẹ́hìndé Esther, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré fún yín ní WhatsApp number mi kẹ́ sáré pè mí wọlé ńsìn? +234, ẹ jẹ́ kí n fi ṣe comment, ẹnìkan láwọn mọ̀ wọ́n, 2348092906250. Ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi ńsìn, mummy Kẹ́hìndé Esther, ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi, mo fẹ́ pè yín wọlé, mo fẹ́ kẹ́ confirm tí wọ́n sọ yìí. Ó yẹ sọ̀rọ̀ lọ, sister mi.
Wọ́n ní bàbá á fún wọn jẹ ni. Wọ́n ní kí ni aṣọ style tó ṣe, aṣọ everything, mo ní ẹ̀ẹ́.
Jésù lolúwa.
Èmi náà dẹ̀ rántí ìgbà yẹn pé wọ́n ní kí n wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ ṣe omi kan fún mi, wọ́n ṣàṣomi. Èmi mọ̀ pé Oǹdó àwa, mo lè sọ pé mo gbọ́n jù, mo gbọ́n gan da orí ara mi láàmú. Omi tó ń ṣe fún mi yẹn, mo ṣàgbé wọnú bedroom, mo kàn yí omi yẹn sílẹ̀ ní omi tó wà nínú ẹnu ọ̀ṣọ́rọ̀ wọn, mo kàn bó mo kàn dá sórí mi. Ọjọ́ kẹta ni bàbá ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo rẹ̀ wẹ̀ yẹn ṣá ní mi ṣe níwẹ̀ bẹ́ẹ̀ rí.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n sáré mute yín, Pretty Princess, mo ń bọ̀, mo ń bọ̀, one minute, ẹnìkan fẹ́ confirm story yìí. Hello?
Bọ́lá.
Hello?
Àwọn yìí ṣe mo mẹ́ni tí lady yẹn ń sọ.
Níjọlá Jésù ni àbí?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ dáadáa. Látìgbà tó ti bẹ̀rẹ̀, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwa ìjọjọ bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ church wọn ní Olúmọ̀gbé nílé Ifẹ̀, very close to Odùduwà College. Mo mọ̀ dáadáa.
Kí ni experience tẹ́yìn ní nípa ẹni yìí? Kí ló ṣe fún yín?
Ah, bàbá mi, ẹ wò ó, ti bá mi sùn rí ní ayé ìgbà yẹn because a kéré. So ó wá, ó lóun like ìbejì. So èmi àti twin sister mi máa ń lọ church, choir ni wá nígbà yẹn. So ó máa wá ní pé a máa lọ ní ẹ̀mọ́, ó mú wa bí ọmọ tó jẹ́ pé mọ̀ sí mi náà, wọ́n sì wálẹ̀ pé ẹ̀mọ́ tó ti jẹ́ ọ̀rọ̀ church church. So bó ṣe dọjọ́ yẹn nìyẹn, wọ́n ní ilé kan ní ilé family house, agboolé nílé yẹn ní àárín Ilé Ifẹ̀. Ó ṣe fún mi ní àdírẹ́sì nìyẹn, fún mi lọ́wọ́ pé kí n wá bá òun bẹ̀. Ẹ mọ̀, ẹni téèyàn mú bí bàbá ló ní kí n wá bá òun bẹ̀. Mo bá ṣàlọ síbẹ̀ ní ilé yẹn ò níná, àwọn ilé àtijọ́ ní ilé yẹn ò níná ní tí bá ti débẹ̀. Ó ní ojúwe yàrá tí màá lọ. Ní ìmọ̀ kankan mi ṣọ̀sán fún títí tàbí ẹ mọ̀ ẹ tó bá gbàdúrà bàbá yẹn léèyàn ti tán, bàbá 419 ayé ni máa nìyẹn. Ó ti di ọba nísìnyí, ó ti di ọba ológìrì nílé Ifẹ̀. Nínú àwọn ọba, ó ti di ológìrì. As long as in fact tí lady yẹn bá mọ̀ dáadáa, Ìbàdàn lórí locate lọ àtìyàwó àtàwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn náà ló wà báyìí.
Ó ní ọmọ kan náà, ọkùnrin, Samuel.
Yẹn náà ṣe pásítọ̀.
Ọkùnrin ẹ̀yẹn gan, ọkùnrin
Gbogbo àwọn ọmọ yẹn ọwọ́ tiwa náà dàgbà sí. So bó ṣe wá ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ ló ṣe gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So bó ṣe ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn, mo bá débẹ̀, mo ọmọ kékeré, I was very young then. So mo dé nílé yẹn, ìyá arúgbó kan ni mo bá ń bẹ̀. Mo ní pásítọ̀ Jọlá Jésù lòun ní àyà yẹn ní kí n wọ yàrá ibi, ìyá yẹn lọ wọ yàrá yẹn sí mi. Bí mo ṣe wọ yàrá yẹn nìyẹn lọ́jọ́ yẹn. Ah, ẹ̀rù ṣáà ń bà mí mọ àwọn ilé àtijọ́ tí ò ní iná, tí ò ní nǹkan kan tó yẹ pé tí ẹ bá wọlé pàṣẹ gbogbo ẹ̀ máa dúdú ni.
Ẹ dúró ná, ìyá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró ná. Bí ọmọ ọdún mélòó?
Kò pẹ́ tí mo wọlé báyìí, bóyá ló tó 2 minutes.
Ẹ dúró, bí ọmọ ọdún mélòó lẹ wà ń gbẹ̀yìn gbà yẹn tí bàbá yẹn fi ṣe irú nǹkan báyìí?
Ló wọlé. Ah, bí ọmọ tí mo wà ń gbà yẹn bíi, ah, if I might remember, bóyá bíi 13 mi tí mi.
Ah!
I was very young, I was very young. Mi ì lè sọ fún mọ́mísí mi because ẹ mọ̀ àwọn ìyá CAC tó jẹ́ pé àwọn ẹni wo ló tẹ̀ fẹ́ fi sọ fún ìyá yẹn set. So the only ẹnìkan tí mo sọ fún ní ìkejì mi, toróbìnrin làwa méjèèjì. Mo ní Táíwò, ah, ẹ mọ̀ pé a rò bóyá pé èèyàn Ọlọ́run ni. Ìkejì mi ní kí n lọ, kí n lọ. Ẹ mọ̀, ìgbà tí mo wá débẹ̀, ó bá ṣáà ó ṣáà ṣe bó ṣe bẹ́ẹ̀dì wà nínú ilé yẹn, ó ti bóyá ó ti máa bá tẹ́ bẹ́ẹ̀dì yẹn síbẹ̀ ni, I don't know. So bá ṣáà ṣe débẹ̀ nìyẹn, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní fọwọ́ amú ní ẹ̀mọ́ mi ìlè sọ̀rọ̀, mo ṣáà ń gbọ̀n, mo ṣáà ń gbọ̀n, mo ṣe náà náà. Ah, ó ní kí n má worry, ó kọ̀ọ̀kan ló máa ṣe fún mi, ó kọ̀ọ̀kan ló máa ṣe sílé kan nǹkan kan àwọn kan. Bó ṣe bá mi sùn nígbà yẹn ni ẹ mọ̀, ìgbà ẹni tí disvirgin bóyá, in fact, mo fẹ́ lè sọ fún un ló disvirgin mi. I will say that. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní kẹ́ mo mi feel comfortable. Bí mo ṣe wá délé, èmi àti ẹ̀sùn mi gbà mí close, kò sí nǹkan tá kì í sọ fúnra wa. Mo bá pè, so ó ní tí má ti délé, torí lé wọn most time tá a bá ti lọ church bẹ́ẹ̀ yẹn, ìgbà míì 2, 3 days a máa wà ní church. Ó ní tí má ti délé kí n má sọ fẹ́ ní nǹkan kan. Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, mo mọ̀ yẹ ìyá Mary náà máa ọmọ tó yí lady yẹn kọ́kọ́ bí fún Mary ni. Ó ní kí n má sọ fún anybody. Àdéhùn ah, mi ìwà ẹ mọ̀ mi ìwà comfortable. Mo wá pé tún sísá mi, mo ní kó jẹ́ ká máa lọ ní, kí ló ṣẹlẹ̀? Mo bá ní kó jẹ́ ká lọ sí bathroom wọn gbà. So bá ṣe lọ sí bathroom, mo lọ fẹ̀jẹ̀ hàn tí sísá mi kí gbé.
Ah!
Mo ní má pariwo, má pariwo. Ní kí ló ṣẹlẹ̀? Bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún tí sísá mi pé à pé daddy bá mi sùn. Mo ní ẹ́, mo ní really, kí báwo ló ṣe ṣẹlẹ̀? Má ṣàlàyé fún tí sísá mi. Wá ní ha, kí la máa ṣe báyìí? Ṣé ká mo ní àlè sọ fún ìyá ìbejì o, ìyá ìbejì máa pa wá ni. Ẹ mọ̀ mí lè sọ àlè sọ ká ṣe délé yẹn wá ń wò pé kí la máa ṣe. Ó ṣà lọ ìgbẹ́ ẹ máa yẹ ìgbà yẹn, àmọ́ nǹkan tá a lè ṣe. Àwa ṣà lọ wá bóyá bí handkerchief white tó bá mi fi sábẹ́ mi, èmi àti sísá mi náà nìkan la mọ̀ ń gbà. Ẹ mọ̀, ó tún wá jẹ́ kó pé bí after 3 weeks to that time, there is very hotel very close to that house too. Ó bá kọ, ó kọ ibẹ̀ yẹn fún mi náà pé ibi tí mo lọ lọ́jọ́ yẹn, pé ṣe ojú ibẹ̀ fún mi sí ẹni kò kọ́ fún mi. Ó ní tí má ti débẹ̀ pé kí n béèrè. Mi ìfẹ́ lọ, ẹ mọ̀ ìbẹ̀rù. Bó tún ṣe ní kí bí ó tún ní kí n wá bá wọn bẹ́ẹ̀ nìyẹn. Kí n tó débẹ̀, ó ti wà ń bẹ̀. Àwọn tó wà níbi tí mo bá níbi àwọn bí ibẹ̀ yẹn ń ṣe hotel, torí àárín agboolé ló wà nílé ìfẹ́ yẹn. So bí mo ṣe wá débẹ̀, tó ní tí máa ti wọlé, ó dà pé ó ti sọ fún wọn pé ọmọ kan bọ̀. So bá mo yẹ bí mo ṣe ẹni ọmọ tí mo bá kì í ṣe reception, because ibẹ̀ yẹn ò jọ good hotel. Ẹ mọ̀, it's a very local bíi báṣà, but wọ́n ní bóyá bí tó ti máa ń ṣe ṣọ́tà ni, I don't know. So bí mo ṣe wọ bẹ̀, mo pa ibi yóò ṣe kìíní, mo ṣáà wọ bẹ̀. Bí mo ṣe wọnú ilé yẹn, mo ti bá tó ti lie down sórí bẹ́ẹ̀dì. Mo bá dúró sẹ́nu ọ̀nà bọ̀. Ọjọ́ yẹn ni ìyá láti bá mi ṣe anything. Mo ní tó bá fọwọ́ kàn mí, mo ní màá pariwo, mo ní màá ìfẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ fún yín àfi tó ń ṣe fàmì òun sí lórí gbogbo nǹkan báyìí. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀ yẹn, ìdá gbọ́ pé yìí ni mo ń sọ̀rọ̀. Láti ìgbà yẹn, ẹ̀yin ni bóyá ẹlẹ́ẹ̀kejì tí máa sọ fún yàn ni. Oh, no, mo ti padà sọ fún mọ́mísí mi nígbà tí mo wà l'Amẹ́ríkà, torí àwọn náà ṣe ẹnu nínú Olúwalọ́ ìyá ìbejì bí mi fún Olúwalọ́ ìbí bí ẹni tì. Ọ̀rọ̀ Olúwalọ́ ló wá jẹ́ kí n wà lára àwọn kan tí mo fi láti ọdún yẹn, láti gbà ẹ máa wọ láti bí 30, 40 years ago, láti ìgbà tí mo ti wà 40 years. Now I'm 42 years old. Mo ṣe sọ fún mọ́mísí mi of recent ni mo ṣe gbọ́ sí. So ó ṣàwá ọjọ́ yẹn, mo dúró sẹ́nu ọ̀nà, mo ní mi ní, mo ní mi, ó ní kí n wọlé, kí n ṣe gbogbo nǹkan ló ó kówó síta ló ṣe. Mo ní náà, mo ní mi ní wọlé tẹ̀ títí tí ìgbà tó rí pọ́n mi lè takó. Bó ṣe wá rí pókè kí n máa lọ nìyẹn. Bó ṣe wá, ó ti bọ́ ṣó ti wà naked kí n tó wọlé jọ ready, boxer ní pant báyìí ló wà ń di ẹ̀ pẹ̀lú singlet white. Bó ṣe wá rí pé mi ò wọlé, mi ì ṣe anything, ló ṣe wá ní pé òkè kí n máa lọ, tí n bá ti mọ̀ pé mi ò lè wọlé. Mo ní kó fún mi lówó bike, mi ì ní fẹsẹ̀ because ibẹ̀ yẹn jìnnà. Ó ṣàwà fún mi. Then I think he gave me bóyá bíi ₦500 bí nǹkan gbà yẹn. Bí mo ṣàṣe lọ ẹ̀mọ́ àti gbá yẹn. So guilty yẹn ó dà pé wá wà lára ẹ̀. Mo kò sọ fún Táíwò, mo ní àà lọ sílé má nìyí mọ́ o.
Ẹ understand? So but ìgbà míì, gbogbo ìgbà yẹn máa kó wa lọ sórí òkè, orí òkè tó bá ti àwa dojúlé mi lórí òkè yẹn, àwa ṣe ìwọ wàá bá mi bẹ̀ yẹn. Ẹ mọ̀ tá bá ti mi ní fẹ́ lọ ń gbà mí ẹ̀mí torí àárín èrò ló ti máa sọ bọ̀ ń gbà mí ti máa lọ àwọn èèyàn mọ̀ kọ́kọ́ mi ìdẹ̀ lè sọ nígbà yẹn because I was very little, mi lè sọ. So tó bá ti wá dàrí yẹn bí kó máa tẹ̀ mí lọ́mú, kó máa fọwọ́ ẹ̀mọ̀ àwọn nǹkan tó mọ́ máa fọwọ́ tẹ̀ mí lọ́mú, fọwọ́ ṣe á máa dì mọ́ mi, á ní kí n fọwọ́ mú pọ́n dání.
Chai.
So ìgbà tó ṣàwà yá, so mo wá máa rò pé kì í ṣàwà nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún. He did it to a lot of people in that church, a lot, a lot.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi wá fọ́tò ẹni tá à ń sọ yìí?
Ó lọ́mọ kan tá a dé, kí lẹ sọ sà?
Ẹ́?
Kí lẹ sọ?
Mo nídìí fọ́tò ẹni tá à ń sọ yìí.
Ah, máa bá yín wá, ó wà lórí Facebook, ó ní church gbàdúrà. Even ẹnìgbà tí mo ti wà lamẹ́ríkà, ó tún pè mí kí n bó ra mọ́tò, ó ní kó send owó, ó ní àkébí fowó tèmi rà. Ẹni tó máa ń gbé cocaine lọ sí Dubai, because ìgbà yẹn ó pè mí pé òun gbọ́jà wá sí Dubai fún àwọn èèyàn kan. Mo ní ọjà tí ń tajà nírú ọjà wo ṣàbẹ̀rẹ̀ ẹ mọ̀ títí títí mo ṣáà prompt ẹ̀ tó fi sọ pé ó lé àwọn yẹn pé tó bá ti gbọ́jà yẹn dé, tó bá ti wá padà sí ilé, lòun máa wá gbé, lòun ṣẹ̀ṣẹ̀ máa wá fún lọ́ṣẹ̀ máa fún un lówó pé sókè mi bá ra Sienna kí n send ẹ̀ sílé, kí n má send ẹ̀ sílé, máa wá fún un ní àà.
Irú ọjà wo ló ń tà?
Mo wà lamẹ́ríkà, máa fowó tèmi ra. Mo ní mi èmi ò lówó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tí mo lè fi ṣàṣedànù. Ìyá mi gan wà Nàìjíríà, kò tí ì lo mọ́tò, màá máa ra mọ́tò fún pásítọ̀. Àfọ̀sírísẹ̀sì tí mo rí pé ara lè bí ti di, ó ti di ọba, ó ti lọ jọba. Lẹ́yìn yẹn ọ̀pá nǹkan tó máa ń ṣe dáadáa ni màá send fọ́tò ẹ̀ sí lórí WhatsApp right now.
Máa pè yín. Ẹ bá mi send ẹ sórí WhatsApp.
Ó ṣe fún èmi tí mo ń sọ̀rọ̀ yìí. Gbàtà gbájú àbúrò daddy mi, ó gbà àbúrò daddy mi dáadáa. Tó bá ní kan jọ ṣe business igi gígé nǹkan kan, ó làbúrò daddy mi ò ṣe lọ church mọ́ láti gbà yẹn pé pásítọ̀ yín tó yẹ pé ó lè ní tó gbá mi láyé ìgbà yẹn tó wó sí nìyí gidi tó tí ò tí ì tẹ̀ ti dà báyìí láyé ìgbà yẹn, bóyá bíi two point something million ló gbàbúrò pọ̀ sí mi. Òun náà ṣe gírímọ̀ láti ìgbà yẹn, máa yàn lọ church mọ́ torí ọ̀rọ̀ yẹn. It's a very cunning man, alágbèrè gidi ni man yẹn, alágbèrè gidi ni.
Kò sí wàhálà, máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn.
Who brought you here?
It's my
O. Ẹ
Mo tún ní kí n sáré ju eléyìí lẹ́ẹ̀kí n tún tó padà sẹ́nu iṣẹ́ ni, torí ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà fi ń wò. Ó ní ọ̀rọ̀ kan tí àwọn baba ńlá wa máa ń sọ tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí n bá gbé yẹ̀ wò, ó máa ń pe àwọn ìbéèrè kọ̀ọ̀kan jáde ní abẹ́ ẹ̀kùn mi, most especially with respect to gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára lẹ ti máa ń fi hàn pé ẹ fẹ́ràn Jésù tàbí ẹ fẹ́ràn Ọlọ́run. Kí dẹ̀ ni ọ̀rọ̀ yìí? Wọ́n ní wípé kílẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Kí ni mo sọ? Kílẹ̀ tó pa òṣìkà, nǹkan gidi á ti bàjẹ́. Kí ni ìdí ẹ̀ tí nǹkan gidi ṣe gbúdọ̀ bàjẹ́ kílẹ̀ tó mú òṣìkà lọ? Báwo ni ọ̀rọ̀ yìí ṣe tan mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ fẹ́ràn Jésù tàbí tẹ́ ẹ fẹ́ràn Ọlọ́run? Ẹ jẹ́ á wò báyìí. Láì ní àní-àní, mo ti fi hàn wá dájú gbogbo àwọn àṣemáṣe tí àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ẹ rántí wípé mo sọ dáadáa nígbà tí ọ̀rọ̀ liberation yìí bẹ̀rẹ̀, yìí tí wọ́n kọ́kọ́ máa ń sọ ńgbà yẹn tán fi ń dẹ́rù bà mí ni wípé "Touch not my anointed and do my prophet no harm." Mo ti ń gbọ́ ọ̀rọ̀ yìí tó tiẹ̀ ti di wípé ó ti di mọ́líkì báyìí láti 2018, 2019. Ṣùgbọ́n gbà tí àwọn atiláwí yìí tán rí wípé Mi ì dẹ́kun àti máa sọ àwọn nǹkan tí wọ́n ń ṣe nínú ara Olúwa yìí tí ò bójú mu. Wọ́n wá padà sí ó dáa, ó lè mọ sọ̀rọ̀ wọn, ṣùgbọ́n mọ́ bu ẹnu àtẹ́ lu Jésù, mọ́ bu ẹnu àtẹ́ lu Bíbélì. Mo wá rò lọ wò bọ̀, mo rò pé a ní láti jẹ́ wípé nǹkan kan ti yàtọ̀. Ó jẹ́ wípé àṣé "Touch not my anointed and do my prophet no harm" tẹ́ ń sọ látọ̀dún yìí, àṣerọ́ ló bá dé. Ẹ kọ́kọ́ ṣèyẹn lé ní. Ọ̀pọ̀ nínú ẹ̀yin tẹ́ wá sọ wípé ó dáa, mo lè mọ sọ nǹkan tán bá ṣe tí ò dáa, mo lè mọ tú wọn láṣìírí torí wípé wọ́n ń bara Olúwa jẹ́. Ọ̀pọ̀ nínú yín náà ló jẹ́ wípé ìmídélì tẹ́ bá ti sọ tán, màá wá rí wípé àṣírí tiyín gun ò kì í pẹ́ kó tó tú nípa àwà àbàjẹ́ tẹ̀ ń forúkọ Jésù ìwù, tó já sí wípé kì í ṣe pé torí pé ẹ fẹ́ràn Jésù, kì í ṣe pé torí pé ẹ fẹ́ràn Ọlọ́run, ṣùgbọ́n torí àwọn àǹfààní tí ò tọ́ sí yín àti àwọn nǹkan burúkú tẹ́ ẹ̀ ń rí gbà láti pé ẹ̀ ń pe orúkọ Jésù. Tó dẹ̀ jẹ́ wípé irú ẹ̀yin báyìí, ó yẹ kí ikú òjijì ó ti máa pa yín tọmọtọmọ torí àwọn ìwà burúkú tẹ́ ń wù tí mo dẹ̀ ní lọ́wọ́. Kí wá padà sí ọ̀rọ̀ táwọn baba ńlá wa máa ń sọ wípé kílẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Ọ̀rọ̀ ìṣítí kan péré ló wà fún ìdí ẹ̀ tí ọ̀rọ̀ yìí ṣe fìdí múlẹ̀ láti ọdún gbọ́n títí di àsìkò tá a wà yìí. Kì í ṣe wípé bí Elédùmarè ṣe dá ayé nìyẹn wípé kílẹ̀ tó pa òṣìkà kí ohun rere ti bàjẹ́. Tẹ́ bá wò láti inú Bíbélì, wọ́n ní Ádámù àti Éfà wọ́n ṣe báyìí báyìí báyìí, immediately immediately ní biblical God gbọ́n wọn jáde tó sì dá ikú sí ayé wọn, àbí? Ṣùgbọ́n láàrin àwa èèyàn, ìdí kan tí ọ̀rọ̀ yìí ṣe fìdí múlẹ̀ ni wípé àwọn tó jẹ́ òótọ́, tó gbé òótọ́ dání, ìbẹ̀rùbojo máa ń mú wọn lọ́pọ̀ ọgbà láti lè kojú òṣìkà. Ìbẹ̀rù wípé tí n bá sọ, màá pàdánù àwọn àǹfààní kọ̀ọ̀kan. Ìbẹ̀rù pé tí n bá sọ síta, ojú wo làwọn èèyàn á fi wò mí? Ìbẹ̀rù pé tí n bá sọ, kí làwọn èèyàn máa sọ? Irú àwọn tó ní òótọ́ dání báyìí ṣùgbọ́n tí wọ́n ń bẹ̀rù, wọ́n ti gbàgbé wípé bá a sòótọ́ àdàbà fò, bá a sòótọ́ ẹyẹ oko á fò lọ. Elédùmarè ò ní sọ̀kalẹ̀, Jésù kankan ò ní sọ̀kalẹ̀ láti wá tú àṣírí òṣìkà bí kò ṣe wípé àwa tá a jọ jẹ́ èèyàn láàrin ara wa ká mọ̀ bára wa wí. Kì í ṣe wípé torí pa kórìíra ara wa, bí kò ṣe wípé kí òótọ́ lè mọ gbinlẹ̀ sí, kí irọ́ àti ìkà dẹ̀ lè mọ kásẹ̀ ńlẹ̀. Ibo ni mo fẹ́ fi orí ọ̀rọ̀ ìjà sí ni wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Jésù, ẹ̀yin tí ẹ fẹ́ràn Olúwa, tẹ́ ẹ fẹ́ràn gbogbo tẹ́ ń polówó yìí, tí ì ṣe wípé ẹ fẹ́ràn ẹ̀ torí owó tàbí torí pé a fẹ́ máa fi orúkọ Jésù dòbú ọ̀fẹ́, a fẹ́ máa fi gba owó iṣẹ́ tá a ṣe. Ǹjẹ́ ó ṣeé ṣe kí n fi ọ̀rọ̀ iṣẹ́ yín ní kí n fi ta yín ní olóńgó wípé òótọ́ tẹ́ ẹ fẹ́ sọ lénìí, ó ti di dandan kó mọ̀ ta àlàbá, kó mọ̀ ta epo bá àlà Jésù tẹ́ ẹ fẹ́ràn? Ìdí ẹ̀ lélẹ̀ tó jẹ́ wípé bá a ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ gan-an ni ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú yín mọ́. Kò yé yín, ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú yín mọ́. Ní ìtó já sí wípé àfi tí ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ sì gbé òótọ́ dání, tẹ́ ẹ bá dìde, tó jẹ́ wípé lóòótọ́ lẹ fẹ́ràn Jésù yìí, tó sì sọ nínú Bíbélì pé they do not even love their lives even unto death, wọn ò bẹ̀rù kú. Kí wá lóde tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣẹnu gọ́ngọ́ pé ẹ fẹ́ràn Jésù, ẹ fẹ́ràn Jésù, ẹ̀yin gangan lẹ̀ lóòótọ́ dání? Ẹ̀yin ló yẹ pé bó tiẹ̀ ṣe pé ẹ mú tọ́ ẹ lè sọ síta. Ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá ọmọlẹ́yìn, ẹ já mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Gbilé Àkànní, Ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé báyìí ò tiẹ̀ mọ̀ wọ́n, òótọ́ yìí ni wọ́n gbé dání láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ẹ wo ohun tí bàbá ọmọlẹ́yìn sọ nípa PFN wípé ẹni àmọ̀rí ni wọ́n. Tí àjọ ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́ ẹ dẹ̀ ṣì ń ṣe kíni, tẹ́ ẹ ń kóra yín káàkiri, ẹ wá ṣe ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́, eléwé ń jewé, tí òótọ́ Jésù yẹn ò dẹ̀ sí nínú yín. Àwa tá a tiẹ̀ láàtì ẹ̀ ṣe mọ́ gan, àwa yìí gan ni ìwà wa àti ìgboyà wa ló fi hàn wípé a fẹ́ràn Jésù. Àwa yìí gan ló fi hàn gbangba gbangba pé a bẹ̀rù kú, ní tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Débi wípé ẹ bẹ̀rù èèyàn, ṣùgbọ́n ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ìdí ẹ̀ leléyìí tó fà á tí ọ̀rọ̀ yẹn ṣe ń múlẹ̀ títí dèní lẹ́ni pé kílẹ̀ tó pa òṣìkà, ohun rere àti bàjẹ́. Kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé àwọn tó gbé òótọ́ dání wọ́n nígboyà pẹ̀lú ẹ̀ láti lè sọ ojú abẹ́ ń kó ní tí ó ṣọ̀wọ́n gbà nínú nǹkan tẹ́ ẹ pè ní àròlúwa. Ẹ bá ń sòótọ́ náà, ẹ lè dárúkọ àwọn tó ń fi orúkọ Jésù tán ń bàjẹ́, tán fi ń pa owó tí wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá ń sòótọ́ náà, ẹ máa pẹ́pẹ́ ni. Tí ọ̀rọ̀ Yorùbá dẹ̀ sọ pé sàn án láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Èmi ò tún ní sọ jù báyìí lọ. Ọ̀rọ̀ ṣìtí lélẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń kílèmù pé ẹ fẹ́ràn Jésù, pé ẹ fẹ́ràn Olúwa. Àsìkò tó yẹ kẹ́ ẹ dìde lélẹ̀, àsìkò tó yẹ kẹ́ ẹ join liberation lélẹ̀, kẹ́ ẹ lè mọ sọ fáwọn èèyàn wípé orúkọ Jésù yìí ṣe ń tán yẹ kán máa fi parọ́ gbowó owó olówó, láti máa fi bọ́mọ lọ́mọ sùn, láti máa fi báyé aláyé jẹ́, tó sì fi hàn gbangba pé àwọn èèyàn ò bẹ̀rù yín mọ́. Kò sáànà ẹtí nǹkan kan tán ń bẹ̀rù mọ́ bí kò ṣe wípé àwọn èèyàn ń bẹ̀rù oògùn abẹnú gọ̀ǹgọ̀ tẹ́ ẹ gbé dání, àwọn èèyàn ń bẹ̀rù ayáda sásìn tẹ́ ẹ̀ ń lò tẹ́ fi ń pa àwọn èèyàn káàkiri. Mo tún ní kí n sọ yìí kí n dánu dúró ná. Orúkọ tèmi ò yí padà, Rótìmí Daniel yín náà ní Awíkòkó lójú ọlọ́rọ̀. Tí bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mi ṣe tó bá ti jó tọrọ? Nonsense.